Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ Bámiṣé náà ni a ṣì wà. Ìdí tá a ṣe wá sórí tí mo ṣe gbé ọ̀rọ̀ yìí wá ni pé ọ̀rọ̀ Bámiṣé, wọ́n ti dájọ́ kú fún driver tó wa BRT yẹn, bọ́ àwọn ẹbí Bámiṣé àti ẹ̀gbọ́n Bámiṣé ọkùnrin ó sọ̀rọ̀. Then àwọn human rights náà, wọ́n sọ pé fóònù tí driver yẹn, fóònù tí Bámiṣé, fóònù Bámiṣé, wípé fóònù yẹn, wípé nígbà tí Bámiṣé ṣẹ̀ṣẹ̀ kú, nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ sọnù, wípé ibi tí wọ́n ti rí driver BRT yẹn, ibi tí wọ́n trace ẹ̀ tán ti lọ mú, ibẹ̀ náà ni wọ́n ti rí, ibẹ̀ náà ni wọ́n trace fóònù Bámiṣé lọ at that time. Wípé kí ló ṣẹlẹ̀ sí fóònù yẹn, gbogbo àwọn evidence tó wà lórí àti gbogbo nǹkan tí Bámiṣé sọ. Ṣe mọ̀ tó bá rí fóònù yẹn sí, ó ṣeé ṣe kí wọ́n trace network tó wà, kí wọ́n trace gbogbo conversation àti chat àti voice notes tí Bámiṣé send, because àwọn kan sìn ṣe mọ̀, àwọn human rights àti family sọ pé ó sì kọ àwọn èèyàn tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn tí orúkọ wọn dẹ̀ ń jẹ jáde ní torí Bámiṣé kò sọ pé òun àti driver nìkan náà jọ wà nínú mọ́tò. Ibo làwọn èèyàn yìí wà? Kọ́ má dẹ̀ lọ di ewu fún àwùjọ. In fact, ewu náà jẹ́, nítorí pé they are still at large. Àwọn èèyàn bíi bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ ń yí wọ́n ń ṣíwọ́ bí ní ṣíṣe wọn pálábá wọn ségi, ṣùgbọ́n ìgbà tí wọ́n ti mú wọn, púpọ̀ nu wọn ṣe ni wọ́n ti di ewu fún àwùjọ. Ṣé mọ̀, court méjì ló wà. Ìkan wà court of public opinion, ìkan wà court of justice. Court of justice náà ti dájọ́ fún máyì. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti subscribe sí channel yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi go ahead, kẹ́ bá mi click subscribe button yẹn, kẹ́ dẹ̀ bá mi press notification bell. YouTube sọ pé 70% èèyàn tó ń wò mí lè máa ń wò mí gbogbo gbà, but ọ̀pọ̀lọpọ̀ rántí láti subscribe. Ẹ jọ̀ọ́, ẹ go ahead, ẹ bá mi tẹ that subscribe button. Ẹ ṣé, thanks for your subscription. Nígbà míì, ibi táwọn ọ̀rọ̀ tí ó bá jẹ́ bí àwọn ọ̀rọ̀ ìwà ọ̀daràn tó bá ṣe, ibi tó bá já sí ní court, ó máa ń yà àwọn èèyàn lẹ́nu. Fífà tó máa ń fẹ́ yí àwọn èèyàn lórí pé, ah, kí la kí bọ́ ní bọ́lá tó já sí yìí báyìí. Now, àwọn èèyàn tẹ́ pé wọ́n mú wọn, wọ́n ń gbá wọn lọ́wọ́ mú báyìí ni ẹ̀ẹ́dẹ̀ tún gbọ́ pé kinní kan ṣẹlẹ̀, especially láyé social media yìí tó ṣe pé kì í ṣe pọ́lọ́pàá nìkan lórí wọn àbí tó ń gbọ́ sí àwọn issue yẹn ní nǹkan tí gbogbo àjọ gbọ́ sí, ẹ̀ẹ́dẹ̀ tún máa gbọ́ nǹkan míì ní kò pẹ́ kò pẹ́. Kì í dẹ̀ ṣe pé nǹkan táwọn èèyàn yẹn sọ nígbà tí ọlọ́pàá ń tọ́ṣọ̀ wọn ni o, àbí bóyá wọ́n fìyà jẹ wọ́n, wọ́n fara nu ara wọn sọ, máa ń fìgboyà sọ nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ tó sì gbóná, tó sì wà ní gbóná gbòòrò, tó jẹ́ natural confession, tí ó ṣe pé bóyá ní that heat of the moment tí nǹkan yẹn fresh right now. Kọ́tẹ́ máa gbọ́ wà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe ẹjọ́ yẹn lọ, òun ni pé story yẹn á kàn yí biri ni, á kàn yípo pátápátá ni. Ẹ̀ tẹ̀ ní wá dá story yẹn mọ̀ mọ́, ẹ̀ ní dá issue yẹn mọ̀ mọ́, ẹ̀ tẹ̀ ní dá case yẹn mọ̀ mọ́, ẹ̀ tẹ̀ ní dá suspect yẹn mọ̀ mọ́, lẹ́yìn tó ti fẹ́nu ara ẹ̀ jẹ́wọ́, tí ó ṣe pé bóyá wọ́n tọ́jú ẹ̀ kó fi jẹ́wọ́, tó jẹ́ pé wọ́n máa sọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n bá kọ́kọ́ ṣe àwọn ẹ̀ṣẹ̀ yẹn. Irú ẹ̀rọ ni irú àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tó ti ṣẹlẹ̀, irú ọ̀rọ̀ lọ̀rọ̀ àtàgà àtàwọn ọ̀rọ̀ míì tó tún ṣẹlẹ̀ káàkiri. Ẹ wo ọ̀rọ̀ Evans. Evans lọ school, kò lọ school, ta ló yẹn rán? Ó gba NC, kò gba NC, ó lọ yíwà padà lẹ́yìn tó ti sọ àwọn ẹlòmíì dá láìní bàbá, ó ti pa ẹlòmíì, àmọye ẹni tó ti bá sùn, ẹ̀mọ́ tó ti yìnbọn fún, ẹ̀mọ́ tó ti sọ di, tó ti sọ lé ọládàhoro, tó ti bá yé àwọn èèyàn jẹ́. Ẹni tó bá ti lè ṣe, tó bá ti dẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jìyà ní kán jìyà ẹ̀ṣẹ̀ wọn, torí tá a bá fìyà jẹ ẹlẹ́ṣẹ̀ tó yẹ pé àṣẹ wọn tó wá ń gbé nǹkan míì sọ pé bóyá kán tún bá wọn gbé yẹ̀wò. Ẹ fẹ́ sọ fún àwọn èèyàn pé ṣé àwùjọ ń sọ pé kán máa dẹ́ṣẹ̀ lọ, pé ẹni tó bá ti dẹ́ṣẹ̀ pé kó má worry, pé wọ́n máa mọ bó ṣe máa ṣe tó yẹ pé kò ní jìyà ẹ̀ṣẹ̀? Tí àwọn èèyàn bá mọ̀ kán máa jìyà ẹ̀ṣẹ̀, wọ́n máa dáwọ́ ibi ní ṣíṣe, wọ́n máa dáwọ́ ẹ̀ dúró. Tó bá yí, táwọn cases mi bá yí báyìí, ń ṣe ló jẹ́ pé ẹ ní recognize àwọn suspect yẹn mọ́, ẹ ní recognize ẹjọ́ yẹn mọ́. Victim, àwọn tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí nìkan òun lè máa recognize. Ṣe ló máa dàbí pé nígbà míì wọ́n lè ọ̀rọ̀ ẹjọ́ kú, ó lè dàbí ìgbà pé bóyá ọ̀rọ̀ bíi romance gan ni, bí ẹni pé bóyá ọ̀rọ̀ àwọn olólùfẹ́ ló máa fẹ́ dàbí bí tó máa ṣe mọ̀ ṣe rí pé kò jọra wọn. Ó máa ń rí bákan lójú àwọn èèyàn. Ṣe àwọn law enforcement wa àti judicial system, wọ́n máa handle àwọn cases mi lọ́nà tó jẹ́ pé á dà pé àwọn criminals tó wà ń ta gbà mí á máa wò pé, well, anything ló lè ṣẹlẹ̀ jàre, anything ló lè happen, anything ló possible. Àti bí ìgbà pé àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé kò pé bóyá àǹfààní sì wà fún wọn láti yí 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 yí, bóyá àwọn ìrètí sì wà fún wọn. Ṣùgbọ́n pé ẹlẹ́jọ́ tó dá fún driver yìí, ilé ẹjọ́ ẹ̀ ti ṣe dáadáa. Àwọn ọlọ́pàá náà, wọ́n ṣiṣẹ́ takuntakun, kí wọ́n make sure pé wọ́n wá àwọn yòókù yẹn rí, kí wọ́n dẹ̀ jẹ́ ká mọ ibi tí fóònù yẹn, káwọn aráàlú mọ ibi tí fóònù yẹn wọlé sí, so that àwọn ẹni tí bí nǹkan tí ń lọ máa ṣe àwọn aráàlú tó kù níjàmbá, wọ́n dẹ̀ ní máa ṣe wọ́n níbi. Ẹ ṣé tí ẹ wò mí. Kí Ọlọ́run tẹ́ ẹ̀mí Bámiṣé sí afẹ́fẹ́ rere, kó dẹ̀ tu ìdílé Bámiṣé nínú.
Gbogbo wa náà àní rìn lọ́jọ́ tẹ́bí ń pọ̀nà, àdẹ̀ ní rìn àrífẹsẹ̀ sí. Ẹ ṣeun, ṣé tí bá mi subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀,